Fẹ́ràn mi. Ó ṣe mọ́tò yìí, ó dẹ̀ ṣiṣẹ́.
Yes, sir.
Àwọn ọmọọṣẹ́ tí mò ń train gan bíi John àti kí náà pé rádaràda tọ́pẹ́ yẹn, wọ́n ti wà ń bẹ̀ over 2 weeks, wọn ò rí nǹkan kan ṣe lórí ẹ̀, and you did it.
Yes, sir.
Ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni sir, every sir.
Ṣé o ṣetán láti ṣe iṣẹ́ yìí, láti yan iṣẹ́ ẹ̀ láàyò? Nítorí pé ẹ̀yin obìnrin, tẹ́ bá ti ṣiṣẹ́ díẹ̀, tó bá ti wà lọ́wọ́ yín, àbí tẹ́ bá ti lọ má rí báyìí, ẹ má gbàgbé iṣẹ́ yẹn ni.
Sir, science student ni mí nígbà tí mo wà ní school. Mo ṣe physics and chemistry. In fact, mathematics ni favourite subject mi. Ẹ wò ṣe ríṣẹ́ yìí, ikú nìkan ló lè gbà lọ́wọ́ mi. Mo ti ní ti bá dàgbà báyìí, iṣẹ́ yìí òun ni màá fi jẹun. So in fact, téèyàn kan bá wá sọ fún mi pé bóyá later o kò fi iṣẹ́ yìí sílẹ̀, mo lè gbàdúrà bóyá kó sùn kó tiẹ̀ má jí mọ́.
Ẹ pé by style bá nìyẹn.
Yes, sir.
Ọ̀nà adé fún ẹ ṣe.
Àmín sir.
Inú mi dẹ̀ máa dùn tó ti yẹn sìn, inú mi á dùn tó bá lè keep it on, because èèyàn máa create record ni. Tí yẹn sìn ní Nàìjíríà tá a wà yìí, obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ wa mọ́tò, Ìyá Fẹlá ni. Obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ ra mọ́tò, Madam Tinubu, Ẹfúnróyè Tinubu náà pè. So títí ẹ obìnrin àkọ́kọ́ náà bá jẹ́ number one, it's part of it.
Yes, sir.
Inú adé dùn, àwọn òbí ẹ̀ máa jèrè ẹ̀.
Àmín sir.
Then I pray for you that you come out with flying colour.
Àmín sir.
Ó bọ̀bọ̀ ìkẹ́ ó pé ló pe mi, ṣé wọ́n mọ̀ pé tí iná bá jó lóko?
Ọba rere wẹ̀ mímọ́ ò mẹ́mọ̀ ní kàrin kan o. Ọba rere wẹ̀ mímọ́ ò mẹ́mọ̀ ní kàrin kan. Ọba rere wẹ̀ mímọ́ ò mẹ́mọ̀ ní kàrin kan o. Ọba rere wẹ̀ mímọ́ ò mẹ́mọ̀ ní kàrin kan. Ọba rere wẹ̀ mímọ́ ò mẹ́mọ̀ ní kàrin kan o. Fòótá fòótọ́mọ rẹ.
Ache mama.
Ẹ ọ̀gá Adé, gbẹ́nu òṣì ẹ̀ sàn.
Ah, ẹ má bínú òye mi o, mo ní kí n kọrin olórí afọyín ni o.
How far now? Ṣé o ti ṣiṣẹ́ tí mo máa jí rẹ̀?
Iṣẹ́ wo ni?
Iṣẹ́ chief ni.
Ah, babe, ó ṣé o. Yeah. Okay. Hello, Chief. Oh, ẹ káàsán. Ṣé wà? Àwa ni ẹ o. Ah, àwọn náà ló rán mi sí yín. Wọ́n ní kí n béèrè pé ṣe ní account Singapore lọ́wọ́. Oh, ah, bẹ́ẹ̀ tí yín rí, èmi náà mọ̀ pé ẹ máa ní. Ẹbẹ́ yìí ni. Ah, ẹ wo, èmi ò sí ní position láti answer question yẹn o, tẹ́ bá ríra yín, ẹ máa jọta. All right. Ẹ ṣé sir.
How far?
Ọ̀rẹ́, mo pa lè délé ikú ká má borí. Mo mọ̀ pé màá níyì tún ní account Singapore lọ́wọ́ ṣá.
Are you serious?
Àní màá níyì fẹ́ sọ̀rọ̀ ìdòṣà sí wa lọ́rùn o.
That's good then.
Kí n tiẹ̀ ó tiẹ̀ ní client kan tí mo bá ń sọ̀rọ̀ níta ní sí.
This is your two.
Wow! Hey! Àwọn ṣì kìíní dáadáa. Wow! Jọ̀ọ́ má pariwo. Ayé rèé. Òkúkú ní sọ ní sọ àpótí. Chief.
Ẹ wo, kànáà ni mo gbàdé bí o.
Really?
Ah, Mi ò lè máa gbówó káàkiri sójú àwọn ọmọ abirùn tó wà lù yìí. Ah, highly dangerous to my head. Wọ́n yẹ kọ́ sínú pálí sìgá nìyẹn. Èmi ò dẹ̀ tí ì fẹ́ kú sí. Ah, mi ò tẹ̀ ní kú. Mi ò ní kú nítorí pé ọgbọ́n tọ́lọ́run fún mi. Ah, mo ó mọ̀ọ́mọ̀ fún mi ni, ó mọ bí èèyàn tí mo jẹ́ ni. Ẹ wò ó, ṣe fẹ́ gbọ́. Tán bá gbówó síwájú èṣù, ah, máa gbé o. Ọlọ́run, tẹ́ bá fẹ́ dán mi wò, kẹ́ dán mi wò. Tán bá gbówó sínú kìnìún, ah, kìnìún bíi ti báwo, máa débẹ̀. Ẹ̀yin ẹni kọ́ wá gbówó sọ̀rùn. Bí a mi ò ní pọ́n àkàbà lọ gbówó ibi tó wà. Ẹ́ ṣe pé bọ́ǹbù ni mo jù. Bọ́ǹbù ni mo jù.
Chief, lóòótọ́ a ti ń pa ìjà tipẹ́, but a ti pààrọ̀ gidigba tó le tó lè rí. Sherry, this is an assurance pé àjọ máa ṣiṣẹ́ pẹ́pẹ́pẹ́. In fact, ẹ ṣe impress mi ni.
Pẹ̀pẹ́s.
But mo ní observation kan. Báàgì ó yẹ kó jẹ ẹyọ kan lọ, kí ló ṣẹlẹ̀? Ó yẹ kó tó bí five, in fact more than that, bóyá bí 10, kí ló ṣẹlẹ̀?
Ah, èèyàn gbọ́dọ̀ máa gbówó ńlá bẹ́ẹ̀ yẹn káàkiri. Àti pé báwo gan-an ni ṣe fẹ́ gbà báǹkì? Ìlú òyìnbó la gbé, kó kàn déédéé wọ báǹkì. Ẹ kó wá sọ pé ó fẹ́ gba $2 million. Ah! Wọn ò ní bèrè pé kí ni ọmọkùnrin fẹ́ fowó ṣe. Ah! Wọ́n lè rò bí ìránṣẹ́ èṣù ni mí. Mo kàn sọ́jí ni, mo kàn yára mi bèrè ní pé ah, 2 million, wọ́n lè lọ lágbo fún mi o. Mo kàn wí pé ah, ok, $500,000 jẹ́ ìfìyẹ́ wá wò. Mo kàn ju sóyìnbó yẹn ní $500,000. Mo kàn ju ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn sí ni. Ó kàn gbé wo ni. Ó dẹ̀ wò pẹ̀lú gíláàsì, ó wò ó wò ó. Ah! $500,000 unit? Ó ní yes. Ó kàn, ok, no problem. Fara, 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 fara. Kí n kọ́kọ́ lẹ̀ yẹn má pò mí, mo wò pé well done. Mo dẹ̀ ti kọ́ gba bíńbín sápò náà. Àwọn ọmọ mi máa máa rẹ́rìn-ín lé pẹ̀lú ilé náà, ó wọ̀n ba ilé yìí. Wọ́n á wò ó ṣe kí ni. Mo kàn, ah, owó sì sanra sínú àkáǹtì mi. Kò dẹ̀ easy láti gbà. Mo kàn pàdé onítèmi ni. Ẹ pẹ̀lú mi náà pé ọmọ yẹn. Mo ṣe pàdé ẹ̀ báyìí. Mo kàn fi lọ nígbà òun gan ti pẹ́ street. Àbí kò yé yín? Òun gan ti pẹ́ street, ó kàn ya mi lóhùn ni. Ó ní ẹ wá, ah, chief, ẹ má gbọ́, ẹ má dọ́ lára yín. Ẹ mọ nǹkan tí ẹ máa ṣe, ọkọ mi ń ta mọ́tò. Wípé mo lè fowó yẹn kí n fi ra mọ́tò, kí n dẹ̀ ship ẹ wá sí Nàìjíríà, wàá ṣeré ọmọ mi. Mo ṣe gbé mi lọ sí yard wọn nìyẹn. Mo kàn dé bẹ́ẹ̀, mo rí àwọn mọ́tò tó wà níbẹ̀. 4MATIC Jeep, Lexus Jeep, Lamborghini, Ford, ah, mo kàn rí sport car yẹn, two doors, open roof, ah, all in suit, gbogbo ẹ pépé. Ah, tó bá rí táyà yẹn gan, gbogbo ẹ fine. Mo ní kán bá jù ú mọ́. Mo ṣáà dá gbogbo ẹ̀ sí inú kinní. Mo kàn kọ ṣẹ́ẹ̀kì fún ọkọ ọ̀rẹ́ mi ẹni. Mo mọ̀ pé ẹjọ́ tí wọ́n dẹ̀ ní ẹ. But lọ́rọ̀ kan ṣá, ship ti wà lórí omi. So gbogbo báàgì tẹ́ ẹ expect yẹn, ọkọ̀ lẹ́wọ̀n fi gbà. Ó balẹ̀ ló. Ẹ máa fi kún commission mi o, nítorí iṣẹ́ ni mo ṣe. Àti pé ọmọ tí mò ń sọ fún yìí pẹ̀lú mi, ó wù mí kẹ́ mo fẹ́ wá introduce ẹ̀ sílé. Ọlọ́run, ọmọ ẹ jiná, street ni ó jiná. Tí n bá mú wá, ó dàbí ibi títí yín parí sí ní tí ẹ ti bẹ̀rẹ̀ o. Ó ń da New York rú lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń gbóná number one ni o. So,
Sherry, ká má sọ̀rọ̀ jù. Mo gbọ́ tẹ sọ̀rọ̀ Benz kan sí tẹ ní pé sport car ni.
yes, two doors.
White car, sweet car, two doors.
Yeah, two doors.
Ah, ẹ wo, mo ní interest o.
Ẹ
Ẹ nà, ó yẹ kí n upgrade, kí n dẹ̀ update garage mi now. So.
ẹ fẹ́ rò pé èmi dẹ̀ ni mo ti máa lo mọ́tò yẹn mọ́ wọn.
Ah, èmi ni o. Mọ́tò obìnrin ni.
Anyway, kò lè, ẹ kò lè, owó clearance ni kẹ́ mú wá.
Ẹ èlò náà ni. Ẹ má worry, máa fún yín ní $10,000.
Ẹ ẹ̀yẹn náà dà, màá fi ra káàdì, màá fi ra káàdì sí fún.
$10,000.
Ẹ
Ẹ ẹni tí fẹ́ o. Seriously.
mélòó ló kù kí n lò ní ayé?
Ẹ tí ẹ mú láti bí kékeré rárá.
Mélòó ló kù kí gbogbo fóònù tí màá lò ní ayé yìí?
Mo bá tún já tí dàgbà tí ń débi àgbáre, màá tún gbé credit lọ sọ́run.
Chief,
Màá gbé dá.
Chief, ẹ̀yin àgbà náà lẹ sọ pé ibi pẹlẹbẹ la ti mọ̀lẹ́ jẹ́, yóò wá fẹ́ mọ̀lẹ́ tí yín jẹ́ ibi pẹlẹbẹ ibi tó tóbi ẹ̀ báyìí.
Ẹ̀gbọ́n mi àti credit.
Ó ti di mẹ́ta mẹ́ta.
Ó ti di mẹ́ta báwo? Ṣáwa tá a mú òmò kó ti di mẹ́ta ni. Ah!
Ọ̀gá tayò fún mi, ìyá tó mẹ́ta tó máa jẹ yẹn ni ó ń sọ yẹn.
Sórí nǹkan tó dálẹ̀.
Dá mi lóhùn. Dá mi lóhùn, mo ń lọ ṣọ́ọ̀ṣì. Dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn.
Ìwọ tíyàwó ẹ̀ ń bá kawó níwájú àwa,
Ẹ ó ń pẹ́. Àjọmọ́ra wa jẹ́ ń bí jẹ báyìí.
ṣé mi ò jẹ?
Jẹ́ mo ní kó má ṣe nǹkan tó fẹ́ ṣe dáhùn. Dáhùn, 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 dáhùn. Ó máa wò ó, á lóhùn wíìnì.
Papa Precious. Papa Precious.
Wọ́n ń pè ẹ́.
Papa Precious.
Wọ́n ń pè ẹ́.
I dey come.
Papa Precious.
Wọ́n ń pè ẹ́.
Eh?
Hey, you see this man.
Why you dey do like this?
So now here you come sit down put. So you come here come sit down dey play draft. You leave me and my children for house. Eh?
Hey.
No food, nothing, nothing. You come here come dey play draft under this hot sun.
Why you dey talk like this? Cocoyam no dey house.
Ah. Hey, see this man oh.
No be small money to buy pepper, buy.
No, no kerosene, no gas, no matches, nothing, nothing. And you come sit down here dey tell me rubbish. Abeg, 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 answer me.
Give your wife money.
In your life, never in your life, if I dey follow my wife talk, no dey put mouth o. I dey put mouth for another person family matter. Take. Na 1,000. You go buy groundnut oil, one bottle, 250. Buy egg, 300. Tomato, 150.
Ah, ah.
Rodo, 150. Then make sure say you buy that roasted fish, 400. How much go remain there?
For inside this money, no, everything, no, nothing remain again. Abeg, this money no go reach me, abeg. Papa Precious, you dey tell me that one, no time.
Then,
Wò ó.
Iya Precious, Iya Precious.
Táyọ̀ fún mi, oúnjẹ yẹn ò ní lè jẹ ẹ̀kọ́, èmi ni máa padà jẹ oúnjẹ yẹn tó máa tayò.
Hello, hello, hey, hey. Dúró ná, dúró ná. O rí pé nǹkan.
Èmi ni máa jẹ oúnjẹ tó fẹ́ lọ sè yẹn. Tayò fún mi, mò ń dún ẹ lọ́wọ́. Dáàmú lọ ṣọ́ọ̀ṣì. Dá mi lóhùn ìtì ìtì.
Iya Precious.
Wàláì tàláì mo fẹ́ sáṣẹ́. Wàláì tàláì mo fẹ́ sáṣẹ́. Wàláì tàláì
Hey, you come here. Orin wo ló ń kọ́ sí?
Wàláì tàláì mo fẹ́ sáṣẹ́. Wàláì tàláì mo fẹ́ sáṣẹ́.
Kí ló mọ̀ tó ń pè ní mo fẹ́ ṣá? Ṣé o fẹ́ ṣáṣẹ́ àbò fẹ́ kọ́ṣẹ́?
Mo fẹ́ sáṣẹ́ gbowó.
Yé! Ṣáṣẹ́ gbowó. Ní èjì ẹ̀ yìí, kí ló mọ̀ tó ń fowó ṣe?
Owó máa wọ́n fowó ra mọ́tò, wọ́n fowó ra ilẹ̀, wọ́n fowó máa lọ sí Banana Island, máa ṣayé mi kiri.
Yé! Mọ́tò! Ní èjì ẹ̀ ṣé o lè dá mọ́tò wá? O mọ ibi tó ń yọrí mọ́tò sí? Irú ìwọ kékeré yìí, sójú ẹ̀ tó windscreen mọ́tò ni.
Tí mo bá lè wà pátápátá, ẹ máa gba dírẹ́fà, máa ṣayé mi kiri.
Mo kú o.
Ah! Ọlọ́run Elédùmarè, níbo nílùú ìgan ń lọ náà? Gbogbo àwọn ọmọ kéékèèké ìsìn gan ò fẹ́, wọn ò fẹ́ ṣiṣẹ́.
Ọlọ́run ọdún máa ń balẹ̀ ní balẹ̀.
Gbogbo wọn white life wọn rí báyìí.
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná.
Ah ah! Ẹ́
Àìsáṣẹ́ yín láti kékeré yín ló jẹ́ kẹ́ máa play draft lọ́sàn-án gangan yìí. Àwọn ẹgbẹ́ mi wà ń bí iṣẹ́ wàláì tàláì mo fẹ́ sáṣẹ́.
Mo kú o. Sọ́mọ làwọn lè.
ó mọ̀ ní. Ìlú yìí ti bàjẹ́. Ìlú yìí ti bàjẹ́. Wọ́n ti gbàgbé pé ká ṣiṣẹ́ là ń dọ̀gá, iṣẹ́ ló ń bímọ ọ̀rọ̀ tó ń pèsè sí. Kálukú ló fẹ́ lówó pàjáwìrì wíìm kówó kàn dé ni. Wọn ò fẹ́ mọ̀nà kí wọ́n fi ni.
Kí àtayò ọmọ yẹn lẹ̀.
Kò sí ètò fẹ́ ṣiṣẹ́ mọ́, rádaràda rédèrèdè.
Baby, ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn. So ó máa da kó sọ máìlì fún wa.
Ṣẹ̀rí, inú mi dùn láti wà bí báyìí. Inú mi dùn gidi gan-an. Ṣé wàá rí mi pẹ̀lú mi tẹ́ ń wò yìí? Kò sí tools tó wà lọ́wọ́ mi tí n bá fún yín tí ò ní dáhùn. Ẹ̀yin ṣáà fi jẹ́ kó yé mi wípé tí n bá ti mú tools wá fún yín, ó máa pray. That's all I need.
Baby girl, ṣeré, jẹ́ kí n sọ fún ẹ. Kò sí iṣẹ́ tó gbé wá síbí báyìí tí kò di ṣíṣe. Àfi iṣẹ́ tó bá gbé wá nìkan.
As long as tó bá ti gbéṣẹ́ wá síbí báyìí, ó ti di ṣíṣe nìyẹn. Trust me.
Yes. Ó dàbí ẹ mọyì ẹni tí mo mú wọlé. But sooner or later, ẹ máa mọyì ẹ. Pẹ̀lú mi.
Yes, sir.
Sórí àwọn tó wà lórí ìjókòó yìí, àtàtò iyọ̀ dùn. Mo ti sọ pé kó má nà sẹ́ni fìyà. Mi ò ń ṣe ọmọdé, mi ò dẹ̀ lè mú ẹ lọ síbi ìbàjẹ́. Ṣé àwọn ladies tó jókòó yìí? Ah, inú atẹ́gùn náà bí wọ́n sí. Inú atẹ́gùn dẹ̀ ló ń gbé. Owó atẹ́gùn náà ná. Jẹ́ n sọ nǹkan kan fún ẹ tó mọ̀. Sórí mi ò rí lẹ́dà náà tán bá mú wọlé wá tí ò ní dòwó. Mi ò rí làpí kórí làpí yẹn ti kú tán bá gbé débí ìyá àṣìṣe. Á open, á fọhùn. Mi ò dẹ̀ rí ewé tán máa mú wá síbí tí ò ní dòwó. Èèyàn kan ò dẹ̀ ṣe wáyà sí wa rí kó padà. Ilé owó ló wà yìí. Àwọn torí tó jókòó yìí machine ni wọ́n. Àwọn machine ló ń wò yẹn. AK pumping kò wálẹ̀ rí. Àbí kílẹ̀ ẹ́ ẹ́ machine làwọn tó ń rí. Ẹ wò ó, tó bá yá ẹ sì máa mọ pẹ̀lú mi dáadáa. Àwọ̀ òun náà òkè ló wà o. Tẹ bá ń gbọ́ ó ń fò lókè. Ah, ẹni Amẹ́ríkà, ẹni Canada, ọ̀la bó ṣe ń fò kiri nìyẹn. Ó dẹ̀ ń gba owó ẹ̀. So kò sí problem, kò sí ìyọnu. Ṣé o ti gbọ́? Fọkàn ẹ balẹ̀.
Baby girl, àwa tó ń wò yìí, tó bá ń wá kọ́kọ́rọ́ tó tì àti èyí tó tún ṣí, ọwọ́ wa ló wà. Ṣó mọ̀ pé iṣẹ́ méjì ni kọ́kọ́rọ́ ń ṣe? Ṣó mọ̀? Kọ́kọ́rọ́ ló máa ń ṣílẹ̀kùn tán bá tì. Tó bá tún mú ẹ̀ kó tún tì í, ilẹ̀kùn tó fi key yẹn ṣí, the same key wàá tún fi tì. So má bẹ̀rù.
Ẹ wo, ẹ yọ̀ǹde mi. Ẹ mo ti mú ojú ajé kò ní sọ. Òun náà tẹ̀ ń wò yìí, ẹ wò, iṣẹ́ ni mo mú wálé fún yín. Màá máa rí létà.
Chief.
Àtọ̀ púpọ̀. Mi ò fi sílẹ̀ o.
All right, sir. Kò sí wàhálà.
Yeah.
Okay, sir. Máa pè yín, sir.
Ẹ̀yin ladies, ọ̀rọ̀ ti ta obìnrin báyìí. Ṣẹ́rí, kò sí tools tí ó sì lọ́wọ́ mi mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ̀yin ṣáà jẹ́ kí n máa mọ̀ wípé anything tí bá ti mú wá fún yín, no, ẹ má ṣe wèrè o. Ẹ jẹ́ kó ṣe kí ni kó prem. Èmi náà máa lè ṣe kí ni, máa ṣe kí ni, máa cooperate pẹ̀lú yín, máa cooperate. Tó bá yẹ pé ká ṣàwo ni, ẹ má worry, èmi gan á ṣàwo pẹ̀lú yín, kó lè ṣe kí ni, ká má lè fọkàn. So,
Very good. Thank you. Nǹkan gan-an tí mo fẹ́ gbọ́ nìyẹn. Charlie. Ẹ dá padà. Pẹ̀lú mi.
yes,
Pẹ̀lú mi.
yes, yes.
Pẹ̀lú mi. Ibi awíládé yìí o. Ibi tá a ti ń ṣáṣẹ́ lórí yìí. Kò sí nǹkan tá a pè ní bíbá ẹ̀ tí ò dáhùn. Ẹ káwọ́ yín mọ́ra. Ibi awíládé yìí. Máa wí tẹ̀lé mi. Èmi Tẹ́wọ́gbọlá ọmọ Àbíkẹ́.
Èmi pẹ̀lú mi ọmọ Àyọ̀nú,
Mo ṣe ìlérí
mo ṣe ìlérí lónìí
fún wa lénìí wípé o ò ní dà wá.
fún yín lénìí wípé mi ò ní dà yín.
Pẹ̀lú mi, Tó dó bá dé, kò ní rọrùn o.
Láti èní lọ, o ò gbọ́dọ̀ ní anything ṣe pọ̀ mọ́ pẹ̀lú ọkùnrin kankan dépòdépò pé bóyá o máa fẹ́ ẹ.
Irú ọ̀rọ̀ wo ni ẹ? Irú ọ̀rọ̀ wo ni tí wọ́n sọ ẹ̀? Ah, sọ ọkùnrin ò ní bá mi lájọṣepọ̀ mọ́. Ok, ká tẹ̀ wò pé ìyẹn what of ọkùnrin tí mo ti ní agreement pé mi àti ẹ̀ máa fẹ́ra wa, sóko mi ní lè fẹ́ mọ́ nìyẹn. Irú kí ni gbogbo ilé?
Agbẹ́dọ̀, ìjọ́kíjọ́ tó bá dánrú ẹ̀ wò, ó ti di ẹran ajé. Ajé á ṣe é rìbàrìbà, ajé á ṣe é rìbòrìbò.
Kóra rò sí pa. Ọ̀rọ̀ ló gbọ́ yẹn o. Ajé ògúngún nísọ̀, onísọ̀ ìbòjì,
Èmi Onísọ̀bòjì àfinúṣaṣọ́rọ́ ọmọ Ìlọ́rọ̀, mo dé sílé yín lónìí láti rí mi pè, láti rí mi rán níṣẹ́. Ẹ má wàá gbàgbé ìkìlọ̀ o, ẹ má gbàgbé ìkìlọ̀ o, ẹ má gbàgbé ìkìlọ̀.
ọmọ ẹ̀ la mú wálé ní o. Jẹ́ kó rájé jẹun, kó rájé mu. Àsìkò tó dọ́dọ̀ wa lónìí, kí ajé wa kó máa pọ̀ sí i.
Àṣẹ. Àṣẹ.
Ìyá mi alálùbáríkà. Ọmọ ọba kò fọ́
Bábò,
ìyá mi.
bábò, kí ló ṣẹlẹ̀?
Kò séwu.
Ṣẹlẹ̀ yóò fẹ́ dákẹ́ ní wọ́n yẹ ká gbọ́rọ̀ jàre.
Wọn ò bí ìyá ẹ̀dá, àwa la ní, àwa la ń pàṣẹ, kò séwu.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Afa.
Bàbá, ẹ wo ọjà lèmi fẹ́ o, ẹ fẹ́ mi lọ́jà o.
Mélòó ni ìyá mi?
Mẹ́rin péré ni mo fẹ́, ọjà mẹ́rin. Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Fẹ́ máa mú yẹn lọ lẹ́mẹ́lẹ̀ ìwá jàre.
Mo fẹ́ lọ mọ́jà ẹ̀ wá ní.
Kébì náà máa fi lè náà ṣe kí ni máa fi step down.
Ìyá mi ajé. Kò ní rẹ̀ ìyá mi. Ó wà ń bẹ̀.
Eléyìí ta o. Ah, bàbò.
Ìgẹ̀mọ̀ mama.
Ó yá, ó yá.
Òun ni ó pọ̀.
Ó pọ̀, ó lọ. Ó yá, ilé ẹ̀ pọ̀.
Ìyá mi tó ṣù àlùbáríkà. Ṣéǹjì yẹn náà ni mò ń wá yé.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti yé.
Kẹ́yìn fún mi chẹ́ńjì ni. Ẹ fún mi chẹ́ńjì rí nà.
Ìyá mi ajé.
Wàhálà àtà. Ẹ wá.
Ó lẹ́nu mi ní wàìtì.
Èmi ti mẹ́lẹ̀ lọ o.
Ìgbà ọdún ọdún kan ni.
Èmi ti mẹ́lẹ̀ lọ o.
Ó ti yé ẹ.
Ó bá ti rẹ̀ jẹ́ kí n gbọ́.
Ìyá mi alálùbáríkà. Ó wà ń bẹ̀.
Ẹ wo, nǹkan kan ń gbé mi nínú tí mo fẹ́ sọ.
Nǹkan ìyẹn máa ń gbé wọn lọ. Jẹ́ a gbọ́.
Ṣé ẹ rí Mama Gold?
Ṣé kò ṣe nǹkan tí mò ń rò kan ní òbíbí yìí rò?
Kí ló rò?
Ah, anyway, èwo ni ká fìyàn ju ìyàwó òdì kọ́ má lè gbàdí ẹ̀? Ṣé èyí bó ṣe ń ṣe bí ọmọ ọ̀dọ̀ láàárín wa ni? Èyí aṣọ gidi kò ní wọ̀, ordinary chain kò tún lè lò.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ah, wọ́n mọ nǹkan tó fọwọ́ ẹ̀ ń ṣe o.
Àlejò tèmi kọ̀ lójú ni kò fi ríran. Ẹ mọ̀ pé àlejò lèmi mo ṣe dé sáàárín yín. But mo notice náà. Ẹdùn kí ló lè máa fowó ṣe?
Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ń fowó ṣe, bóyá ó dẹ̀ níbi kan tó ń tọ́jú owó sí àbí tó fi nǹkan kan tó ń fowó dè mọ́lẹ̀. Because ọkọ kàn jẹ́ pé bóyá àwọn tó yẹ pé ẹ mọ̀ pé àwọn ẹlòmíì wọ́n máa ní owó lọ́wọ́, kò dẹ̀ ní hàn lára wọn. They will just be looking unkempt. So bóyá rí èèyàn tó jẹ́ nìyí, ẹ wo, ẹ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe ká.
Ẹnu mi kọ́ ló máa ti gbọ́ pé ìyá baálẹ̀ la.
Kí ló pẹ̀lú tiẹ̀?
Beautiful girls. Kí ló ń ṣẹlẹ̀? What's going on? You guys look so good.
Thank you. We're going out Sunday.
Okay. But before then, ẹ yẹ ká sọ̀rọ̀. Sit.
Ṣé kò sí?
Nah, not at all.
Okay.
Pẹ̀lú mi ńkọ́?
Mama Gold, pẹ̀lú mi lẹ pè bẹ́ẹ̀ yẹn, akọni, ẹ porí akọni ẹ fìdá halẹ̀, bí ó tún ti lọ gbọ́jà ẹ̀yà ta ló mọ̀ fún un.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣáà fi pẹ̀lú mi lẹ̀. Gbogbo wa láti mọ̀ pé nǹkan tí pẹ̀lú mi mọ̀ ṣe nìyẹn. But látijọ́ tó ti ń ṣe kinní yẹn, kò délé rí kó wá.
Get out kúrò níwájú mi jàre. Tí ẹ dúró náà, ṣé inú ilé ìkọlù wà látàárọ̀ ni? Títí tí ta fi jí láàárọ̀, ta fi wẹ̀, ìgbà tó wá di pé wá fẹ́ bọ́tà tó ṣẹ̀ wá gbé fúrúùtù kan wá síwájú, get out kó kúrò níwájú mi jàre.
Ìwọ ń tiẹ̀, nǹkan tó yẹ ká fi ṣe oúnjẹ àárọ̀, ó sọ́dún oúnjẹ ọ̀sán mọ́ wa lọ́wọ́. Will you get out of my sight? Nonsense and ingredients. Pẹ̀lú mi ò ń ṣèyàn bẹ́yẹn o. Tájá bá ń gbó wọn ló máa ń mojú olówó ẹ̀yìn. Látijọ́ tó ti ń lọ síta tó ti ń fa nǹkan ẹ̀ wọnú ilé yìí, ṣó bá ẹ fa wàhálà rẹ̀? Kò dẹ̀ bá wa náà fa wàhálà rẹ̀. Àbí Mama Gold?
Question. Pẹ̀lú mi.
Wọ́n sanwó mi. Hey, mama. Mo kàn ń ṣáṣẹ́ nílé látàárọ̀ ni bàbá yẹn ti àwọn ṣọ́pa client yẹn.
Are you serious?
Ó receipt nìyẹn sọ.
Wow, this is
Wow.
Wow!
owó yẹn ti wọlé.
Ó wọlé.
Wow.
Ẹ wò, ẹ rọra pé.
This is good news.
Yes.
Wow, wow, wow.
Ẹ bá mi pe chief báyìí wípé ó yẹ kó owó yẹn ti wọnú inú àkáǹtì wọn straight up.
Mo lọ inú ìgbé ẹ̀ mọ́.
This celebration.
This is great! Yes!
Eléyìí mo dúró tì í pé yàrá irọ́ kò lẹ́nìwẹ̀. Ó yẹ máa pè wọ́n pè wọ́n pè wọ́n ṣé nọ́mbà wọn ti lọ? Ó ti rí. Ó ti send receipt ó rí.
My chief, my one and only chief. Ah, ṣé kọ́ mi ló jí yín ni?
Kọ́ọ̀lù ẹ ló jí mi náà, orí bẹ́ẹ̀dì ni mo wà, mo ń sùn lọ́wọ́ náà.
Má bínú, ọ̀rọ̀ lórí owó ni. Owó wa ti wọlé. Alpha, ìgbà wo ni ká máa retí alert? A ní client yẹn ti sanwó sí account yín sẹ́. Yes.
Wo Lúkìá, mi ò ráyè sìgáàrì obì sọnù o. Aláàtì wo ló ń sọ̀rọ̀ ẹ̀ lórí fóònù tèmi? Ẹ̀mi ò rà láti o.
Ẹ ń sọ pé ẹ rí alert. No, chief, come on, don't say that. Ìrere kéré wo lẹ fẹ́ máa bá mi ṣe yẹn? Ní owó tí mo ń wo receipt ẹ̀ níwájú mi nísinsìnyí. Ẹ wo eré ìtìlejò, ẹ stop ẹ̀.
Lúkìá, ẹ̀yin gan ẹ má dorí rú, ẹ má dorí rú. Ah, kí ni problem yín, kí ni ìṣòro yín náà? Ọwọ́ wo ni mò ń dàrú? Mo dọwọ́ rú pẹ̀lú yín rí tẹ́lẹ̀ ni. Mo ní mi ò rà láti. Ó dẹ̀ sọ pé kí n má dọwọ́ rú.
Chief, a ní.
Ó jẹ́ lọ lo gíláàsì ẹ̀, ó dàbí ẹni gbórí yín ti yí. Wò ó kúrò lórí fóònù fún mi jàre.
Hello?
Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ń sọ?
Ṣé ìṣe pé chief cut phone mọ́ yín létí?
Chief ti pa fóònù mi létí.
Wọ́n pa fóònù.
Ah!
Ẹ try ìwọ ọ̀nà pè wọ́n sáré pè wọ́n.
Bóyá credit tán.
Bóyá credit tán àbí bóyá pé.
Àbí net.
Wọ́n lè fẹ́ pe second line ọmọ rẹ̀ ẹ̀ jẹ́ ìlú yẹn náà pa. Ah, ìyẹn wà nú mọ́tò, ìyẹn ò tẹ̀ ṣiṣẹ́ bá tiẹ̀ ti tán tẹ́lẹ̀. Ẹ̀yin wèrè. Ah, ó lè gbé, ó lè gbà ní nà. Kọ́ jẹ́ ká nìṣó lẹ́nu bí aká lọ rojọ́ yìí nà. Ṣọ́ọ̀ náà lówó ni. Ó lè gbé, ó lè gbà. Ẹ̀yin gbépo lórí àjà, èmi dẹ̀ gbà. Nítorí pé èmi ni mo lépo. Ṣóyí sì lẹ́yìn wọlé lọ kẹ́ lọ gbowó. Ẹ wá ń béèrè owó lọ́wọ́ mi. Ah ah, àtijọ́ ti ń kówó fún yín, kí lẹ fi ṣe? Ẹ fi ń ṣe bọ̀nsú èkiri. Ẹ̀yin wèrè. Hòtẹ́ẹ̀lì ẹ̀ ń sùn. Kí ni èjì mi, kí ló kù tí fẹ́ lò lé ayé? Èmi gan máa jáyé náà. Bàbá yín gbọ́dọ̀ jáyé, ẹ̀yin wèrè. Ẹ wá gbà, ẹ wá gbà.
Mama Gold, switch off again.
Ha!
Kí ló dé?
Chief ti pa fóònù. Ìwọ tún try self second number wọn náà.
Ọ̀ lè pa fóònù, bóyá fóònù wọn kú lọ́nà gbogbo eléyìí. Receipt rẹ̀ nà bọ́ wọ́n yẹn kàn fún àmì fún mi kí ni gbogbo.
No, chief ń bá wa ṣeré ni.
Is it stop?
Other number náà ti wà switched off.
Ah!
Okay, check him online. Is he online? Check him.
Better, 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 better. That's a good idea, please.
WhatsApp. Kí chief má bá mi try anything funny. Is he online?
It's not online. Mo ṣe hi sí wọn lórí WhatsApp, mo send kò deliver.
Chief ti dúpù wá sẹ́ ẹ̀.
Dúkẹ́, mama sọ̀rọ̀ dúpì.
Nọ́mbà méjì ti switch off.
Ẹ chief máa gbà. Lẹ́yìn lọ́dún kankan mọ́ chief máa gbà.
Ah ah. No, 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 ẹ má sọ bẹ́ẹ̀ fún mi. Ẹ má sọ pé ẹ̀rọ owó yẹn kò possible. Ah ah. Èmi tó yẹ pé mo dúró tì máa yé yẹn lọ́rùn báyìí, mo ṣáṣẹ́, mo dúró tì lọ́rùn. Ó jẹ́ kí n rí receipt ẹ pé òun ti send owó sí mi. Mo dẹ̀ ti trace ẹ̀ pé ó yẹ tí wọ́n account yín. Ẹ wá sọ pé kò sówó ń bẹ̀. Ẹ wá, ẹ máa gbówó yẹn jáde o. Ẹ máa wá jáde. Ẹ máa pè mí pẹ̀lú mi, mi ò gbádùn o. Mi ò like gbogbo owó tẹ́fẹ́ lọ máa mú wá yẹn o. Mi ò like ẹ o. Ah.
Pẹ̀lú mi.
Ẹ má fi pẹ̀lú, ẹ má fi pẹ̀lú mi jàre, ẹ fi mí lẹ̀.
Iwájú mi ló wà tó ń ṣe flanga flanga flanga.
Ẹ wá ọ ní tó ọwọ́ báyìí ló ń bojú ọ̀rẹ́ jẹ́, gbówó jáde. Ẹ gbàgbé.
Sórí pé o ponú ṣá.
Whatever.
Ìgbà tí mo mú ẹ lọ sọ́dọ̀ àwọn ladies yẹn, kò ní mission tí mo ní kó lọ ṣe ń bẹ̀. Ó ń dọ̀la rẹ̀ o. Nǹkan tí mo ti torí ẹ̀ mú ẹ lọ síbẹ̀ ni pé gbogbo owó tó bá ń wọbẹ̀, kó máa divert ẹ̀ sọ́dọ̀ wa ń bì. Nǹkan tí mo ní kó lọ ṣe ń bẹ̀ nìyẹn. Wá, ṣó tí ń sùn ni àbí kò fẹ́ yé mi mọ́? Ó sharp ju gbogbo eléyìí lọ náà. Ó smart ju gbogbo rádaràda tó ń ṣe yìí náà.
Ah, okay.
Ṣó máa ṣiṣẹ́ fẹ́ àwọn lòmíì kan máa jẹṣẹ́ ẹ̀ ni? Lọ síbẹ̀, máa divert owó. Iṣẹ́ tí mo ní kó lọ ṣe ń bẹ̀ nìyẹn. Ó wá sọ pé ẹ ká máa kájọ máa ṣí ẹ kò jẹ́ lókìá láàárín mi pẹ̀lú ẹ. Mo gbọ́ gbàgà
Oh.
láàárín èmi pẹ̀lú ẹ, gbàgà, mo gbọ́ gbàgà.
Ẹ ṣe ń sòótọ́ ọ̀rọ̀, ó yẹ ká ṣá ẹ sáré send, ká sáré ṣá.
But nígbà tó wó dẹ̀ ti wọlé nìyẹn, wá, bàbá yín lèmi náà. A máa ti ọ̀bẹ bọ́ kínní láàárín mi àti ẹni. Àwọn yẹn a lè máa ṣiṣẹ́ fún wọn jẹ náà. Wake up now, wake up. Má dull brain ẹ náà.
Chief, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe sọ yẹn o. Tó yẹ kó bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló dùn ni kò bá pè mí. Kó rí bẹ́ẹ̀ mi àti wọ́n ti ṣe múlẹ̀ àdẹ̀ ti ṣáwó.
Èmi Tẹ́wọ́gbọlá ọmọ Àbíkẹ́,
Èmi pẹ̀lú mi ọmọ Àyọ̀nú,
mo ṣe ìlérí
mo ṣe ìlérí lónìí
fún wa lénìí wípé o ò ní dà wá.
fún yín lénìí wípé mi ò ní dà yín.
Pẹ̀lú mi, ohun tó dó bá dé kò ní rọrùn o.
Torí ìbúra tán bú fún ẹ yẹn, òfégè ni. Bẹ́ẹ̀ ni, sìgárì obìnrin ni, òfégè ni. Wọ́n búra fèmí náà, màá kọ́ ẹ lọ́gbọ́n kan. Sórí tèmi bá ti ń lọ sílé àwọn ladies yẹn, màá ti mú boxer mi, màá turn ẹ̀ sódì. So tí bá ti turn ẹ̀ sódì tí mo ti parí meeting wọn tán báyìí, tí bá délé, màá yí padà sójú. Gbogbo ìbúra yẹn, ó máa fẹ́ lọ bí atẹ́gùn ni. Very simple.
Ẹ bá sọ fún mi náà, kí mi náà wọ bra lódì, kí lè wọ pants lódì. Ẹ wá, chief, èmi ò ráyè gbogbo oríṣi òṣì tẹ̀ ṣe yìí o. Ẹ wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ẹ bá ẹ̀rẹ̀ iná mọ̀ kó máa change fún yín. Owó lọ, ẹ gbọ́, ẹ gbàgbé, ẹ gbówó yẹn sílẹ̀.
Pẹ̀lú mi, èmi lèmi ń ṣòṣì, èmi lèmi ń ṣòṣì.
Chief, ẹ gbówó, chief, ẹ gbówó yẹn sílẹ̀. Tábà yẹ kí máa insult yín mọ́. Torí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mẹ́yẹ̀ bọ̀ lápò ni.
Ok.
Ẹ mọ́ yẹn sílẹ̀ kí gbogbo wa ṣá. Ẹ mọ̀ mi o, orí street lèmi wà o. If not so, máa tìrìn bọ̀ yín lára o. Máa tìrìn bọ̀ yín lára o.
Ẹ wàá dá mi lu, wàá dá èmi lu,
Máa dá ìlú tuntun, irú tútù ni máa fi, irin tútù ni máa fi kú sí kì í.
wàá dá mi lu.
Ẹ má wọlé, ẹ má gbowó yẹn, ẹ má rò péré.
Ok, má worry, má worry, màá jẹ́ kó mọ̀ pé mo lẹ́lẹ́dàá tèmi. Ah, kí ló ń ṣe lédi iná? Ó lóun máa dá mi lu lẹ́nu ẹ̀. Ah, ẹ̀ẹ́, ok, màá wá jẹ́wọ́ pé iwájú lelérò ń gbèrò. Ah, à ń ṣe léré tẹ́lẹ̀ ni ó dàbẹ́ nígbà tí fẹ́ máa kọjá àyè yín.
Ebe.
Èkó.
Yeah, also.
Èkó boy.
Hey, biggest boy in town.
Mama, mama, ilé ọ̀ṣọ́ àti rẹ̀, ọ̀ṣọ́ àti rẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Yeah.
G G jẹ tọ́gà, ọ̀ṣọ́ àti
Wàá pa.
Àbí o.
rẹ̀, jẹ tọ́gà, ọ̀ṣọ́ àti rẹ̀, jẹ tọ́gà, jẹ tọ́gà, màmá ẹ̀, ọ̀ṣọ́ àti rẹ̀, ọ̀ṣọ́.
Àbí o.
Kí ló wá ṣẹlẹ̀ náà? Ilẹ̀ ṣe wá gbẹ báyìí.
Àbí o.
Kò sẹ́nẹ́ sí, kò sí nǹkan kan ni.
Everywhere gbẹ́sẹ̀.
You see am?
Ọ̀gá ẹ wo kílẹ̀ má bàa gbẹ, ẹ mọ̀ kan mo ní kí n yọ̀ fún ìyàwó mi bímọ.
Wow!
Wow. That's good. Good news ní ẹ̀ náà. Ah, kí ló ń ṣẹlẹ̀ ká máa pump champagne lọ àbí?
Ah, ọ̀gá wọn náà ti di bàbá bébì. Kí ló bí?
Akọlù gidan bíi lion no dey born dog o.
Oh yeah.
You don start be that. Wetin we be? We no be woman. Abi we no make am for life.
Why una dey talk like this? Mo kàn wọ́n pé ẹ tiẹ̀ kọ́kọ́ transfer sí account mi kẹ́ tó fún mi cash kí n tiẹ̀ kí n make way.
Abeg.
Ẹ mọ̀ tún la ní kó tẹ̀ bá mi wọ́ gbogbo ẹ̀ káwọn tèmi wọlé. You know.
Abeg tell am.
Èkó man no lie you. You know say on a normal day, I no be that kind person. Màá ti yáwó fún ẹ. But ṣorí lọ́wọ́lọ́wọ́ ta wà yìí kò sí anything. Everywhere dry. Nothing dey ground.
Fẹ́ràn mi, leave that one na. Èèyàn mọ́fà, kí ló ń ṣẹlẹ̀ náà? Èèyàn dá mi monster ọ̀pá tí ń kọlẹ̀ ó kàn rán ń wọlé wọn kọ́ máa rówó.
Bọ́lẹ̀ ń bẹ̀sẹ̀. Wàláì mo lè parọ́ fún ẹsẹ̀. I know say ní máa nǹkan tó yẹ pé ó yẹ kó bá wa ṣòwò Chief Ìbíkúnlé George. Ọmọ àmọ́ bóyá owó yẹn hang ni o àbí bóyá kò tiẹ̀ fẹ́ fún wa mọ́. We just dey like this, we kò lálẹ́ báyìí be like guy.
No dey talk am like that. I don tell am say make she no dey talk like that o. No conclude o. The man no fit go like that o.
You guys be G na, kí ló ń ṣẹlẹ̀ náà? F babe, ah ah, babe, kí ló ń ṣẹlẹ̀ náà? Come, ṣé píkà lòun ni? Píkà no dey die o.
Tell am, I don tell am so.
Mi ì fẹ́ máa gbọ́ yẹn pé píkà die, kí ló ń ṣẹlẹ̀? Àlàyé ẹ ní details mi lọ́wọ́, ẹ send owó kẹ̀dẹ̀ fún mi cash kí n máa lọ ń tèmi, àwọn èèyàn ń dúró dè mí ń tà mí.
Èkó. I no fit lie for you sef. Ṣé orí bó ṣe rí gbogbo inú ilé tó ṣe tóbi tó yìí? Nothing shishi no dey inside this house.
Àwọn no tata for yanya.
We just dey here like this, we just dey think, we dey reason how we go take. Ah.
No worry sha. Maybe before the name you go show now. Shebi na you. You know say we no dey fuck up.
I
Babes, make una remember say sea never runs dry o.
Na prayer, my nigga.
Abeg, make una put me for prayer. Ẹ rántí mi, mi níyàn. Mi níyàn o, ẹ ṣáà ti rí. Ẹ rántí mi, you know.
Eko na God o.
Èkó.
Na God o.
Ilẹ̀ jíbe.
No be person o.
Èkó.
Ṣé mọ̀ wọ́n rí ni? Ṣé iná ò tún mọ̀ wọ́n ni?
Ta ló gbé báàgì wa náà béèrè lọ́wọ́ ẹ̀?
Wọ́n ní láti ọ̀dọ̀ Chief Ìbíkúnlé George, àwọn ló ní kó gbé wá fún yín. Mọ́tò wọn gan nìyẹn.
Really?
Bẹ́ẹ̀ ni.
Hey, Chief. Hey! Are you for real? My baby, please just step aside. Jẹ́ kí n wo nǹkan tó gbé báàgì wá fún. Jẹ́ wọn tó wà nínú ẹ̀. Hey! Chief, Chief.
Put it inside, please. Please, they are outside. Please, put it inside, please.
Orí pé màá yẹn ò lè. Mo sọ fún yín wípé Chief, èmi mo ní kọ́kọ́rọ́ ẹ̀ tí mo máa ṣí, tí mo máa ti ìgbésí ayé, ó bẹ̀rù mi gan-an.
Oh yeah. Wàá ṣeré.
Nísìnyí ni Mama Gold ṣe máa mọ̀ wípé mi ò kí ń mọ̀fò, nǹkan tó bá ti ń fò báyìí lèmi máa ń fò tẹ̀.
Yes o.
Ó yá máa jẹ́.
Báyìí kò kọjá bẹ́ẹ̀.
Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí?
Ṣé mọ́mí ẹ bímọ púpọ̀ ṣá?
Question.
Màá fà á lówó lé ní wàá páàkì mọ́tò síbẹ̀, a máa fẹ́ ẹsẹ̀ rìn wọlé. Ṣé o pé mi mẹ́nu ẹ̀ mò ń ṣọ́ ya ẹ̀? Tó bá ti bí ẹ̀rí kò kọjá ibi tó wà.
Mo ò mọ̀ ẹ́ rí, man.
Ò ń ṣe exercise.
Àwọn grandpa ẹ lèmi ń fún lówó, not you.
Grandpa tèmi. Ṣé mọ́mí ẹ̀yin ṣe nǹkan oṣù ṣá? Ta ló fẹ́ pè?
Yéyéyé.
IG ló fẹ́ pè àbíká?
Màá jẹ́ kó mọ̀ pé ìró àrà ó ju tìbọn lọ.
Ìdúmọ̀ṣù àbíká? Ok. Nǹkan oṣù wà lára ìyá ẹ̀.
Hello. Yeah, what's up? Jọ̀ọ́ mo bẹ̀ ẹ́ bá mi ní ọ̀dọ̀ níwájú ilé àràbà. Yeah, lébùté.
Nǹkan kó bọ̀ dání o. Kọ́ má kó pankẹ́rẹ́ wá o. Ṣé ó ti yí ẹ? Wọ́n lọ oṣù. Ṣé yẹ ń ṣe nǹkan oṣù?
Ìbéèrè.
Ẹ̀pọ̀n lé yín, ìyá ẹ̀ bímọ púpọ̀.
Question.
Wọ́n yìí lè bí mi sí i. Ṣèbí ìwọ yìí ti lọ? Yóò mọ̀ bó ti lọ báyìí. Òkè. Alágbára máa gbé mi. Aláyé, ó tiẹ̀ dáa.
Sọ́rí kú àlàyé ìlú àwọn ilé ìyá àlàyé wọn máa fún àwọn lóyún sáà ìfẹ́ wèrè àríwé ìlú rẹ̀ pàyà rẹ̀ àìsà irọ́ àlàyé.
Nothing much. Really?
Àwọn ẹgbẹ́ ṣe máa ń mú ìtàn eléyìí.
Nonsense and no good.
Irọ́ ní tó sẹ̀ irọ́.
Tẹ́ ẹ mọ̀dí ẹ̀ ta, tí ẹ jẹ́ kí ayé olúfẹ́ ta, ẹ má jẹ́ kí ilé ayé wa ta.
Látijọ́ tí ń fa àwọn òyìnbó ń jẹun, kò máa fọ́ mọ́ mi lọ́wọ́ rí. Àwọ̀ mi ti ń sàn. Gbogbo àwọn client ní lọ́wọ́. Gbogbo àwọn màyè tí mi ń bá sọ̀rọ̀, mọ́mà ti block mi. Kí ló ń ṣẹlẹ̀ sí wa?
So ó ṣẹlẹ̀ sí ìwọ náà. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ń sìn nìyẹn. Gbogbo àwọn tí mo ti ń bá sọ̀rọ̀ látijọ́ tátijọ́ ń sọ̀rọ̀, wọ́n kàn déédéé block mi. Èyí tó wá dùn mí jù ń bẹ́ẹ̀ ni èyí tó yẹ pé mo ti ń bá sọ̀rọ̀ látijọ́ yìí, tó yẹ pé ó ti fún mi ní date pé ó máa send owó. All of a sudden, mo kàn déédéé rí pé ó block mi ni.
You don't mean it.
I'm serious. As in, ó tiẹ̀ ti wá sú mi báyìí, mo mọ nǹkan tí mo fẹ́ ṣe sí i.
Ah!
Mama Gold, inú mi dùn wípé àgbà ọ̀jẹ̀ ní eré ò bá ẹdun yín nílẹ̀ rí. Tẹ́lẹ̀, igi súnmọ́ igi lọ̀bọ fi ń yọ̀ ọ́, but now igi ti jìnnà sígi. Ẹ wo, jẹ́ ká túná wa dáa. Ṣé rí, mo rí bàbá kan, kì í bá tí lórúkọ ẹ o, Òjágilégbò ṣoògùn lórúkọ bàbá yẹn. Gbogbo eléyìí tá à ń lament wípé màá yé block wa, màá yóò sanwó fún wa, mága ò ṣe. Tí bá fi lè explain fún bàbá yẹn báyìí, wàláì ó máa rí solution sí nǹkan tó ṣe wá. So ẹ jẹ́ ká wá bá ṣe máa lọ bẹ̀.
Káàsán, ẹ kújọ́ mẹ́ta. Ó ti pẹ́ o. Ẹ̀dẹ̀ kó ròyìn náà.
Ah, kí la fẹ́ ṣe na Naija we dey, you know as e dey go. How far na? Mo pé Popsi bàbá wọn ò gbé call mi, gbóná lọ.
Time lẹ pè wọ́n yẹn?
Mo pè wọ́n bẹ́ẹ̀ bíi 2 hours ago, yeah.
Ṣé rí gbogbo time yẹn? Wọ́n dojú kọ àwọn mọlẹ̀ lọ́wọ́ ni. Ẹ wo kí èjì ogbè àti ọ̀sẹ̀ ìtura kó pè wọ́n time yẹn, wọ́n lè gbé. Ẹ̀yin ẹ pè wọ́n sì bóyá wọn ní gbé.
Really?
Ọlọ́run máa gbé sí. Wọ́n ṣe tọ́ka láwọn ọ̀rùn mọ̀lẹ́ sí.
Kọ́lọ̀ ń jẹ́ kí àwọn ti ṣetán, kọ́ ti ṣetán pẹ̀lú àwọn orúmọlẹ̀ kọ́ lè gbé call mi. Very, very important. Ọ̀gá, báwo ni àfà, báwo ni school?
Thank God.
Ọ̀gá, ṣáwọn obìnrin yẹn ò máa lé ẹ kiri ṣá?
Ah.
Hello, sir. Yes, sir. Ẹ mọ̀ pé màá ti ní appointment lẹ́nu, sir. Bẹ́ẹ̀ ni, bọ̀bú mo yẹ délé, mo bá Kazeem, wọ́n wá sọ pé ẹ wà available. Ok, alẹ́ àbí? Ẹ sir, torí ẹ̀ mo tún ní kí tí wàá bá yín, mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi yẹn wọ́n mọ̀ yín. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sir, ẹ má yẹ kí alẹ́. Kò sí problem, mo tẹ̀ trust yín. Kò sí problem, sir, a máa jọ lọ, sir. Ẹ ṣé gan ni. Yes, sir, thank you. Yeah, mo ti bá wọn sọ.
Mo ṣe mú sọ fún yín pé tẹ́ bá pè ń sọ máa gbé.
Amen.
Ah, mama.
Ó ga, kò sí pressure, máa máa rí ẹ torí ẹ.
Sí wàhálà.
Ó ga bí wọn náà ti ń lo gbogbo ẹ̀ papọ̀ tí mímọ́ àwọn ọmọ yẹn.
Ìyẹn ti ẹ̀ ṣú ọ̀dọ́ndọ́n ni ìyẹn ti ẹ̀ gbúdọ̀ máa.
Má bínú, mo máa rí ẹ later o.
Ah, kò sí wàhálà.
Àbọ̀ ní POS.
All right, ma. Ó dà o.
Ọba ò torí ogun dádé. Òrìṣà ò fi dàbọ́dì. Òrìṣà ìbá fi dàbọ́dì apayéra. Adíwáfẹ́ èèwọ̀ tí sọmọdékùnrin ìkọpa. Gbogbo ayé ẹ tọ́jú èèwọ̀, gbogbo ayé ẹ tọ́jú èèwọ̀. Ọ̀rọ̀ èrìwọ̀ ló ń dẹ̀dú. Gbogbo ayé ẹ tọ́jú èrìwọ̀. Ah! Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ mò ń wò yìí. Ẹni tó jẹ́ pé kí gbogbo nǹkan kó mọ̀ rí bó ti ṣe rí mọ́nù.
Ọwọ́ wa kẹ̀. Ọwọ́ wa kẹ̀.
Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ òun ni mò ń rí lọ́wọ́ yín, àfi kẹ́ ẹ yá jẹ́wọ́ o.
Mọ́mí Adé. Àbí ti driver shift tán ló kú? Àwa kọ́ la pa bàbá.
Àwa kọ́ ọ, àmọ́ anything pa ẹ̀.
Àmọ́ kọ́kọ́ pa ẹ̀.
Ṣé tí ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wo mi, mi lè pa cockroach.
Oh yeah.
Àmọ́ anything pa ẹ̀.
Ẹ̀yin kọ́ lẹ pa ọ̀dà, ẹ bá rìnrìn àjò. Ẹ̀yin kọ́ lẹ pa, ẹ ká lọ, ẹ wo bí. Pẹ́ẹ́gẹ́rẹ́ làwọn èèmọ̀ kẹ́wújá, ẹ̀ka ṣoṣo ní kí àgbò. Mo ṣẹ́wọ́ mo ṣèrù kí n tó ti lé mi wá. Ọ̀yá bí a fẹ́ mọ lójú àrínà, ẹ bá rìnrìn àjò. Ọ̀yẹ̀là.
Bàbá, mi ránṣẹ́, mi ò ránṣẹ́, ṣé ti rí ẹ̀yin náà ti rí fojú ara yín rí báyìí, mi ò ránṣẹ́.
Ṣùgbọ́n látúnṣe o, ohun tá a ṣe kù, wọ́n bá ń jẹ́ ayé ọ̀hún padà, gbogbo ẹ̀ ó sì dáa. Ọ̀rúnmìlà ló di láìlo, èmi náà ló di láìlo. Ìrìn láìlo láìlo lòyìnbó rìn tó fi délé ẹlẹ́wìí eku méjì olùwéré. Ẹlẹ́wìí mú fún èbó, èbó lòun ò gbà, èbó lòun ò fẹ́. Ẹlẹ́wìí gba ipò ọwọ́ rẹ̀ sílẹ̀, ẹja méjì abìwẹ̀ gbàdà, òbídìí méjì abẹ̀dọ̀ lùkẹ́lùkẹ́, ewúrẹ́ méjì abàmúrẹ́dẹ́rẹ́dẹ́, ẹ̀ńlá méjì tó fi wo sòṣùká, ẹṣin tòun tẹ̀gbà lọ́rùn. Ẹlẹ́wìí mú fún èbó, èbó lòun ò gbà, èbó lòun ò fẹ́. Ẹlẹ́wìí gba gbogbo àwọn nǹkan wọn rẹ̀ sílẹ̀. Ọ̀rúnmìlà ló di láìlo, èmi náà ló di láìlo. Ìrìn láìlo láìlo lòyìnbó rìn tó fi délé ẹlẹ́wìí. Ọ̀rúnmìlà ní pé mo jẹ́wọ́ ọ̀bùn lásọ̀rọ̀ mi mọ̀ pé ẹlẹ́jẹ̀lú. Ìwọ lára iwájú, èmi akápò rẹ lèrò ẹ̀yìn, ará iwájú ní kérú ọ̀yìn lọ́gbọ́n. Wọ́n ní kí wá ní ohun tẹ́yìn tí òyìnbó ń jẹ, wọ́n ní igba ẹyin ni àtomi tóyìnbó ó mu sí i.
Wọ́n ní ọtí onígun mẹ́rin òun ni òyìnbó mú sí i. Ẹlẹ́wìí wa mú fún òyìnbó, èèbó da gbogbo igba ire ilé rẹ̀ sílẹ̀. Ǹjẹ́ àwọn òyìnbó wọ́n máa da ire lẹ̀ fún yín o. Ire nílọ́po ìlọ́po, ire lọ́tùn lósì yọmọ jẹ́ titi yín láti sin lọ. Bẹ́ẹ̀ ni ó rí. Ibi wá dẹ̀yìn lẹ́yìn yín báyìí torí pé ibi dẹ̀yìn ló ti wá fàgbà. Àgbà ní ibi dẹ̀yìn láti wákàtí lọ, ibi ti dẹ̀yìn lẹ́yìn yín. Bẹ́ẹ̀ ni ó rí. Ó yá arábìnrin mi, ẹ ké sí ajé bí ẹ ṣe máa ń ké sí i.
Ajé ògúngún nísọ̀, onísọ̀ ìbòjì.
Ẹ̀yin aṣọ ohun òkùnkùn tẹ́ ẹ̀ kíyèsí ẹ̀ńkùlé, ẹ dúpẹ́ lọ́wọ́ awo. Ìgbà wo lẹ ti pè mí tí mo dá yín lóhùn gbẹ̀yìn? Mo ti wá dé nílọ́po ìlọ́po báyìí o. Ń tẹ́ máa wá ṣe fún mi báyìí, ìmọ̀ sọ fún yín láàjì.
Bàbá, ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni bàbá.
Àdúrà yín ó gbà o, ẹbọ yín ó yín á gbà o, awórelé o.
Ẹ lọ rèé wá omi inú ọ̀rá tí wọ́n ti tójú yín mu tí wọ́n jù ú lẹ̀,
Ọmọ ilé ìga o. Ó ga ilé tí bàbá lọ sọ wípé ká lọ máa mú pure water tí ọba jùlẹ̀ lójú àwa yìí. Assignment tí yóò wá òkè ni mo like láti jẹta mo ti ń rìn káàkiri. Ẹ́ báwo yẹn fẹ́ ṣe é sí, ṣé kí lọ máa sọ pé kí ó yà ẹ̀yin aráalé o, ẹ gba pure water ẹ máa mú o, kí n máa ṣá lójú wọn nírú àwọn assignment tí mo like o. Wọn kàn máa rìn kiri bíi pé ilé mú pure water dání o. Kọ́lọ́n jẹ́ kó jùlẹ̀ o, kọ́lọ́n jẹ́ kó jùlẹ̀, kọ́lọ́n jẹ́ kó jùlẹ̀ o. Ó ti jùlẹ̀, ó ti jùlẹ̀.
èyí tí wọ́n ṣe ìgbọ̀nsẹ̀ tòun tẹ̀ yọ sí, èyí tẹ̀yin ọmọ òde ìsinyìí tẹ̀ ń pè ní pampasì, ẹ bá mi wá.
Bàbá lọ́jà alpha
Baálé. No one.
Ìjẹ̀bú la béèrè.
Ó di tójọ́ mẹ́ta tí mo ti rí Jẹ̀bú. Àbí wọ́n bá wọn rí Jẹ̀bú ni?
Mo ò rí Jẹ̀bú rárá o. Ìwọ náà rí Jẹ̀bú. Mo ò rí Jẹ̀bú rárá o. We shall see.
Ọmọ wẹ̀ Èkó nìyẹn, èèyàn Jẹ̀bú ni, ó dẹ̀ súnmọ́ Jẹ̀bú gan, òun ló yẹ ká fi pariwo kò ń ṣe.
Já Èkó gọ́gọ́ nìyẹn, ó dẹ̀ súnmọ́ Jẹ̀bú báyìí. Ká fi pàrokò. Máa ṣe. Èkó, Èkó. Èkó, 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 ó stubborn gan. Ó sọ fún mi pé ẹ̀mí ẹ̀ yí ju tìjẹ̀bú lọ. Ajá.
My car is there. I parked there.
Sọ fún mi pé ò gbé mọ́tò wá náà, kí ló ṣe ẹ́? At least I saw all you two. Nǹkan tó mú pọ̀ tó yẹ kó yẹ kó ti pa ẹ́ báyìí náà.
See quarter. Let me.
Oh, ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
No.
You just get into the car, ṣùgbọ́n.
This car. Yeah, this is my car. I told you I brought a car.
Yes, it is. You know what?
Ló ṣe ẹ́? Come and sit down, wá jókòó, have your seat. Wá jókòó. Mo ṣe é jàǹbá, sit down. Báwo ni? Calm down, calm down, ṣùgbọ́n.
Okay.
Kí ló rántí last?
Yes, I was in the club last night.
Yeah, it's the truth. You were in the club with a mọtí.
Oh.
Yeah. As a good Samaritan, mo lè fi ẹ́ lẹ̀ sí club bẹ́ẹ̀ yẹn.
Yeah.
O dẹ̀ mọ̀ pé àwọn boys wọ́n wà around bẹ́ẹ̀ yẹn, kó má lọ ṣe nǹkan tí ó dáa fún ẹ. Yeah. Òun ló jẹ́ kí n gbé ẹ wá sílé mi.
Thank you, sir.
Kí ni kí n fún ẹ fún breakfast?
Anything. Anything tẹ́ bá fún mi, sir.
Anything, anything. As you can see, bachelor ni mí. Kò ń ṣe pé bóyá mo ní food stuff àbí mo lóúnjẹ sínú ilé bẹ́ẹ̀ yẹn. But mo lẹ́rùn ṣá. So jẹ́ kí n bẹ́ẹ̀ gbé wá at least kó tẹ́ fi yẹn pánu. Pending the time I would look around and look for what to prepare for you. Just feel comfortable, feel at home. Yeah, that's okay. That's okay.
Ìmọ̀. Mi ì rí ọkùnrin báyìí rí o. Ẹ́ kéèyàn sùn tìyàn mọ́jú, kó dẹ̀ má fọwọ́ kàn. Gbogbo nǹkan tí mo wọ̀ náà ló wà lára mi yìí. Mo rángẹ́lì ní rí èèyàn.
Má bínú at least. Kò tẹ̀ ṣe fi lè panu náà. I'm still gonna at least prepare something for you, okay?
Thank you.
Yeah, you're welcome.
Thank you.
Yeah, mo ń bọ̀.
All right, sir.
Feel at home, eh?
Okay.
Kò síbi tí mo wá gbọ̀nsẹ̀ délé ni. Ah! Yorùbá bọ̀ wọ́n wípé tógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. Ah! Ṣé kò wá tán báyìí? No. Ah, no. No, Dami, you can't do this. No, that.
Àwọn tó kù ẹ̀ fún mi sẹ́ẹ̀.
Ah. Ṣe ti send message sí wọn bọ̀. Hello? Busayo? Ẹ̀hẹ́n. Ibo lẹ wà, ibo lẹ wà? Ó yá, ẹ máa bọ̀ right now. Ẹ máa bọ̀ nílé agbára, ẹ wá bá mi bí báyìí. Ó wà urgent, very urgent. Ẹ máa bọ̀ nísinsìnyí, mo ń dúró dè yín. Good. All right.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ń bọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni o.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jọ wà ní.
Orí ohun ẹnìkan mọ gbọ́n o.
Wọ́n jọ wà ní, wọ́n jọ wà ní, wọ́n ń bọ̀. Ah.
Àwo kún ló díwá fúnkún. Àfọ̀ àgbà wo àgbẹ̀ ló díwá fágbẹ̀. Wọ́n ní káwọn méjèèjì ọmọ lọ sí oko tíjọ́ méjì ó fi pọ́. Ikú yín ò gbọ́, àgbẹ̀ yín ò gbà, àwọn méjèèjì parapọ̀ wọ́n lọ rè kú sóko. Àwí ìgbọ́ òun rèé o. Wọ́n ní ajá tá a bá bí lọ́rọ̀ tí ò bá gbọ́ ó dájẹ́ ẹlẹ́gbàá. Àgbò tá a bá bá sọ̀rọ̀ tí ò bá gbà ó dàgbò bojì. Ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn tá a bá ń bá sọ̀rọ̀ tí ò bá gbọ́, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa ti bá ṣe fẹ́ ńgbò báyá yóò tọwọ́ àjàrà bọ ẹnu mu. Ẹnìkan ti ń bẹ nínú yín tó ti ṣàwí ìgbọ́, ẹnìkan ti jèèwọ̀ nínú yín.
Ó yá, ó yá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ta ni?
Ha, pẹ̀lú mi ara ń fún mi sí ẹ. Ìwọ ni mo fura sí torí pé lọ́jọ́ kìíní àná tó mú ẹ wá sí ìbàtọ́ ní pé kó o búra ló ń ṣe yín, I can't do without a man, I cannot ṣe kìíní kan without a man. Ìwọ gọgọgọgọgọ, ìwọ ni mo fura sí, ìwọ dẹ̀ ni ìwọ ló jẹ́wọ́.
Àwọn bẹ́ẹ̀ dá padà jọ ṣọ wà ókè ṣàtà ló ń bá sọ̀rọ̀. Ó ń wojú ni. Ó dẹ̀ ń sọ̀rọ̀, ó sọ pé èmi ló fura sí jọ torí Ọlọ́run ní gbogbo àwọn èmi ló wá rí fura sí jọ wà ókè ṣá. Irú level wo nìyẹn? Mind yourself o. Àṣọ tó serious ó lè mi lò. Àbẹ́ máa gbọ́ dádì. After all, abúra náà. Abúra náà ṣàbúra ni. Kí ló tún wá yẹ tún já fún? Kí ni gbogbo level yẹn?
Wá pé òjò dá. Arábìnrin, níbo ni wọ́n sùn lálẹ́ àná mọ́júmọ́?
Ah ah, bàbá, ẹ má lọ bẹ̀. Ọmọ mi leléyìí, mo jẹ́rìí ẹ̀ pa. In fact, mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀ any day, anytime. Bùsáyọ̀ ò lè ṣe bẹ́ẹ̀, kò lè dà mí, àjọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni. Òun náà mọ gravity ẹ̀, kò lè try ẹ̀.
O trust ẹ̀, o ní pé kò lè ṣe bẹ́ẹ̀. Ọyá jẹ́wọ́, alánú fún ọ ní ti pẹ́pẹ́yẹ.
Bàbá, ẹni lóòótọ́ ni mo lọ club lánàá and help me.
Bùsáyọ̀.
Nothing bad in it to bá lọ club.
I was drunk. Then bọ̀bọ̀ kan ló tiẹ̀ wá rescue mi. Kò dé bá mi ṣe anything mọ́jú lánàá. Láàárọ̀ ìtì máa jí gbogbo nǹkan tí ń wọ̀ lálẹ́ àná náà ló wà lára mi. Kò sí anything now. Do you now know the funniest part of it? Ó tún dáná fún mi, ó sóúnjẹ fún mi, a jọ jẹun nínú abọ́ kan náà lájọ ti jẹun bàbá. Mi ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀.
Kí ló gẹran, kí ló jẹ níbẹ̀?
Mo jẹ ẹran ìgbẹ́, bàbá, ẹran ìgbẹ́. Ẹran ìgbẹ́ yẹn bẹ́ẹ̀.
Ìwọ ló jẹ wọ̀, ló jẹran àgbọ̀nrín. Arákùnrin tí ìwọ rí un, arákùnrin tó rí un tó rò pé olóore rẹ ni tó ṣe dáadáa sí ọ, èèyàn burúkú ni. Èèyàn tó jẹ́ pé tó bá rí gan pàápàá gan, tó yẹ pé nǹkan mìíràn bá wà tó lè fi rọ, ó yẹ kó fi rọ. Torí pé àmọ́ wá máa dáa kó lè bá àyè mi àti ìwọ gangan jẹ́ ajẹ́ mú iná lọ sí ìrìn àjò. Torí pé ojúkòrò kì í pojúkòrò jẹ. Ọ̀yẹ̀là bá a fẹ́ mọ lójú àríná, èyí tá a bá fẹ́ báyìí báyìí níwò, ọ̀rẹ́ wò ó.
Tólógìní bá gòkè àjà, ojú ẹ̀ àkálẹ̀ àkókò. Ẹran tí mo gbé wọlé yìí, ṣé jíjẹ ni fún mi? Ẹ làhán mi. Irọ́. Irọ́, irọ́, irọ́. Làhán mi ni bàtà ń ké ló tù fẹ́. Ẹ já mi sí. Ẹ jẹ́ kí n mọ bó ṣe lọ. Ó gbé fónfó lóhùn. Ẹran ìlà ìmọ̀ra lọ́mọ lọ. It's okay.